Ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ló ṣẹlẹ̀ ní agbègbè Ìṣẹ̀rí tó wà ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó fa òfò ẹ̀mí àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ dúkìá onímílíọ̀nù láìmọye tó ṣòfò níbi ìṣẹ̀lẹ̀ náà, tí ọ̀pọ̀lọpọ̀ sì di aláìnílé lórí. Àwọn olùgbé agbègbè yìí ni wọ́n lòdì ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi náà mọ́ odò Ògùn tó kún àkúnfàya látàrí bí odò adágún tó wà ní Ọ̀yán tí wọ́n ṣí sílẹ̀ látọwọ́ àjọ tó wà fún ọ̀rọ̀ odò Ògùn, èyí tí a ń pè ní Ògùn Ọ̀ṣun River Basin Development Authority. Láti dènà irú ìṣòro yìí tó máa ń wáyé lọ́dọọdún, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti wá ṣe àgbékalẹ̀ ètò kan nínú èyí tí wọn yóò ti gbẹ́ odò Ògùn náà láti ìlú Abẹ́òkúta títí dé Ìṣẹ̀rí tó wà ní ìpínlẹ̀ Ògùn lọ sí Ìkòròdú tó wà ní ìpínlẹ̀ Èkó. Àwọn olùgbé ibi tí ọ̀rọ̀ náà kàn wá dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ìgbésẹ̀ akin tí ìjọba gbé, wọ́n sì ṣe ìlérí láti rí i pé ìgbésẹ̀ náà ni àwọn yóò bójútó, tí ìjọba sì ṣèlérí láti rí i pé wọn yóò bu omi rin ibi tí bàtà ti ń ta àwọn tí ọ̀rọ̀ kàn náà lẹ́sẹ̀.
A dúpẹ́ pé ẹ rántí wa lọ́dọ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á fún yín lókun àti agbára tí ẹ máa lè fi bá wa ṣe àṣeyọrí iṣẹ́ náà.
Iṣẹ́ àkànṣe oní kìlómítà 10 náà ní ìrètí wà wípé wọn yóò parí rẹ̀ láàrin oṣù 6 péré.